Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi nínú ìyàrá Yorùbá Lóhùn Mi, YTV Yorùbá Lóhùn Mi. Èmi ọmọ yín náà ni Afa Ọláọlọ́run Àlùbáríkà náà ni. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo sì kí gbogbo ẹ̀yin aládé, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, mo kí gbogbo yín, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin má jẹ́ ó bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò pé báwo ni ilẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́, gbogbo yín náà ni a kí o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bàjẹ́ náà, ẹ̀yin tí ẹ̀ ń ba ilẹ̀ Yorùbá jẹ́, a kí ẹ̀yin náà. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ lórí ọ̀rọ̀ wọ́n máa jẹ gómìnà, wọn ò jẹ gómìnà l'Ékòó tí mo gbọ́ tí MC Olúọmọ tó ní òun bẹ gbogbo ẹ̀yin ọmọ Èkó pé kẹ́ jọ̀ọ́. Mo rí tí wọ́n ń ṣe àdúrà gidi gan. Nǹkan yín ò ní bàjẹ́, ẹ ní kú dànù, ẹ ní ṣubú dànù, ẹ ní àdúrà táwọn nǹkan táwọn ń sọ yìí nítorí gbogbo tiwa ni, kì í ṣe gbogbo torí gbogbo wa o, kì í ṣe torí gbogbo wa, torí ti ara yín. Àwa ò kí ń wọ̀tá mọ́ta o, a máa ń wọ̀rẹ́ mọ́rẹ́ ni. Torí tara yín, torí nǹkan tẹ fẹ́ dà, tẹ fẹ́ jẹ ní gbogbo àdúrà tẹ ń ṣe yẹn. Ṣùgbọ́n àwa ń bẹ gbogbo ọmọ Yorùbá lápapọ̀ àtẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ má lajú lẹ̀bẹ̀ o, ẹ má lajú lẹ̀bẹ̀, because tá bá ní kí a jẹ́ kí wèrè ṣe òkú ìyá ẹ̀, ó máa ṣe bárabàra, ó máa ṣe bárabàra. Ẹ má wo nǹkan tí Sanwó-Olú àti bàbá Jagaban àti àwọn MC Olúọmọ, Ọ̀kanlọ́mọ, Lẹ́gẹ́sìn, gbogbo wọn bẹ́ẹ̀, ẹ má wo nǹkan tí wọ́n sọ. Because ẹ̀yin èèyàn máa ń believe pé ọ̀rọ̀ orí social media ni, ọ̀rọ̀ orí, ẹ mọ̀ pé ọ̀rọ̀ orí social media máa ń rìn ṣá. Nísìn, ẹ̀yin wá jáde nísìn, gbogbo àwọn tẹ́ ẹ ti fọ́ǹbù sí torí pé nǹkan tẹ́ fẹ́ dà, tẹ́ fẹ́ jẹ, wọ́n á bẹ̀rẹ̀ sí ní bí àwọn èèyàn. Lánàá táwọn Yorùbá Nation ní àwọn fẹ́ wá ṣe rally, torí kílẹ̀ ṣe, torí kílẹ̀ rò wọ́n ń jà fún, torí kí ni Sunday ọmọ Adéyẹmọ ń jà fún? Nǹkan tí Sunday ọmọ Adéyẹmọ ń jà fún, òun náà lẹ́yìn náà ti ń weakness yìí. So kò sẹ́ni tó fẹ́ kí wọ́n gba dúkìá òun, kò sẹ́ni tó fẹ́ kí wọ́n bà tòun jẹ́. So olúkálùkù lè jà fẹ́ tọ́ ẹ̀ ń sìn sìn, ẹ̀yin lè jà fẹ́ kó ń sìn, ẹ lè jà fẹ́ kó pọ̀ ọmọ Yíbò gbọ́dọ̀ gbè kó. Kí ni àwa tá à ń pariwo Yorùbá Nation, nǹkan táwa rí ń gbà yẹn, ẹ̀yin ò tí ì rí, ẹ ṣẹ̀ṣẹ̀ rí ń sìn ni. Ẹ wá ń ṣàdúrà fáwọn èèyàn kí wọ́n jáde dìbò. Nígbà táwọn èèyàn ń pariwo pé ẹ̀yin náà ẹ máa fọ̀rọ̀ ṣírò ara yín nà á. Nígbà táwọn èèyàn ń pariwo pé wọ́n ń pa àwọn èèyàn ní Lekki toll gate, ẹ̀yin náà lẹ jáde tẹ̀ ń sọ pé irọ́, ẹni tó bá pa ọmọ ẹ̀ kó jáde. Àwọn tó pa ọmọ ẹ̀ nísìnyí, wọ́n wá já, ṣé wọ́n jáde àbí wọ́n jáde nísìnyí? Wọ́n wá jáde, wọn ò dìbò fún yín.